Ilé ayé mi mo fi búra, no anybody tó lóun fún mi ní owó. Téèyàn bá fún mi ní owó pé kí lọ da ìkan rú, kí gbogbo iṣẹ́ tí mò ń ṣe látàárọ̀ mi ni kó dàrú. I don't collect any money for anybody. Why? Àwọn sister mi wà náà, àwọn tó ń protest, àwọn brother mi wà ń bẹ̀, àwọn tí mo mọ̀ rí ló pọ̀ jù ń bẹ̀. Ẹ ti understand? Kọjọ nítorí Ọlọ́run, I don't send anybody láti wá da protest kan tí ó ń ṣerú, because èmi náà mo support kan tí ó ń ṣẹlẹ̀, because citizen ni gbogbo wa. A lè máa wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn wa kó máa kú. Please, I don't do it. Thank you. God bless you.
Ọ̀rọ̀ tí Alhaji MC Olúọmọ sọ yìí, ah, inú mi mà dùn púpọ̀ o, inú mi mà dùn púpọ̀ o. Èmi ò ní, mi ò ní àníyàn burúkú sẹ́nì kankan nu wọn o. Wàláhì, mi ò láníyàn burúkú o. Alásìgbọ́ ń bẹ o, àwọn alásìgbọ́ pọ̀ o tí wọ́n máa ń sìyàn. Mi ní àníyàn burúkú kan sí ẹnì kankan nínú àwọn èèyàn wọ̀nyí. Ẹni tí mo fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ yìí. Inú mi wá dùn. Alhaji MC Olúọmọ, nǹkan yóò ní bàjẹ́, nǹkan yóò ní bàjẹ́. Ọlọ́run ọba yóò túbọ̀ máa bá wa fi sọ rẹ̀ sọ, yóò sì máa bá wa sí dáadáa fún yín. So fídíò yẹn kì í ṣe recent video. Àwọn èèyàn ní kì í ṣe recent video o.
Anybody tó lóun fún mi ní owó, téèyàn bá fún mi ní owó pé kí lọ da ìkan rú, kí gbogbo iṣẹ́ tí mò ń ṣe látàárọ̀ mi ni kó dàrú. I don't collect any money for anybody. Why? Àwọn sister mi wà náà, àwọn tó ń protest, àwọn brother mi wà ń bẹ̀, àwọn tí mo mọ̀ rí ló pọ̀ jù ń bẹ̀. Ẹ ti understand? Kọjọ nítorí Ọlọ́run, I don't send anybody láti wá da protest kan tí ó ń ṣerú, because èmi náà mo support kan tí ó ń ṣẹlẹ̀, because citizen ni gbogbo wa. A lè máa wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn wa kó máa kú. Please, I don't do it. Thank you. God bless you.
Tọ́ wọ́n ní old video ni. So wọ́n ní old video ní, ṣùgbọ́n ó jẹ́ old video, kò jẹ́ old video. Alukuran sọ fún wa pé ká ló wo Suratu Nisai. Ọlọ́run bá sọ ní Suratu Nisai pé ba'da auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, la khaira fi kasirin min najwahum illa man amara bi sadaqatin aw ma'rufin.
Bẹ́ẹ̀ kankan ló kọjẹ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni sọ̀rọ̀ sọ̀rọ̀, ọ̀tọ̀ ni gbọ́ ọ̀rọ̀ gbọ́rọ̀. Ẹ o, MC Olúọmọ, Koko Zaria, Ọlọ́run ní báyìí ló kọjẹ́, Ọlọ́run ní báyìí ló kọjẹ́. Ọlọ́run ọba yóò bá wa dúró tì yín, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́. Àmọ́ ṣàtúnṣe ọ̀rọ̀ náà látara pé kí ẹ má bínú, kẹ́ ẹ sì fi èdénú lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn. Ẹ fi èdénú, ẹ sì má bínú lórí rẹ̀ láti lè ṣàtúnṣe láàrin ọmọ Yorùbá méjì ni, torí pé a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. Àwọn tí wọ́n ń bọ̀ láti wá sí rally, torí pé rally yẹn dandan ni wọ́n must to ṣe, torí pé fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú Yorùbá ni, fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú Yorùbá ni. Ọmọ Yorùbá sì lẹ́yìn náà. MC Olúọmọ, ọmọ Yorùbá ni. Koko Zaria, ọmọ Yorùbá ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbèrò ẹ o nílùú Èkó, ọmọ Yorùbá ní gbogbo yín o. Tí ẹ bá wá rí àwọn agitators tí wọ́n bá wá sílùú Èkó, ẹ dákun, ẹ má gbé gbèsè pé ẹ fẹ́ dàrú, ẹ sì má gbé gbèsè pé ẹ fẹ́ bà nǹkan kan jẹ́. Tẹ́ ẹ bá lè kún wọn lọ́wọ́, tẹ́ ẹ bá lè join wọn, ẹ dúró lórí ọwọ́ yín. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tínú wọn dùn, tí wọ́n fẹ́ láti kúrò ní oko ẹrú, tí wọ́n fẹ́ láti ṣe kíni, láti tí wọ́n fẹ́ orílẹ̀-èdè tuntun tó jẹ́ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ẹ fi wọ́n lẹ̀ lórí ọwọ́ wọn. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ MC Olúọmọ ni, Koko Zaria ni, tẹ́ ẹ lè fẹ́ dá wàhálà yìí sílẹ̀, a fi àkókò yìí bẹ̀ yín, ẹ dákun, ẹ má dá wàhálà yẹn sílẹ̀, torí irú ẹni tó pè mí tó sọ̀rọ̀ yìí, àmọ́rú èèyàn ti ṣe lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ òkèrè bí ò lè kan yóò dé kan o. Ọ̀rọ̀ òkèrè ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ o, ó sì lè jẹ́rọ́, ṣùgbọ́n tó bá dá wàhálà ilẹ̀, wọ́n á dá sọ́run MC, wọ́n á dá sọ́run Koko Zaria. Ṣùgbọ́n inú mi wá dùn ẹ o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí mo gbọ́. Inú mi dùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí àwọn àáfàá wa sọ. Inú mi dùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí àwọn ẹni rere tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí. Ó fèmí náà ní God, ó sì fèmí náà ní àǹfààní ẹ o láti wá apologize lórí ọ̀rọ̀ náà àti fídíò tó go viral náà, pé kí MC Olúọmọ àti Koko Zaria kí wọ́n má bínú tó bá jọ ìbanilórúkọ jẹ́, tó bá jẹ́ pé ìbanilórúkọ jẹ́ ni ẹ o pẹ̀lú ọ̀rọ̀ náà, torí pé ọ̀tọ̀ ní.
Alhaji MC Olúọmọ Koko Zaria lórí ọ̀rọ̀ yẹn, mo apologize, ẹ má bínú, ẹ má bínú o, ẹ má bínú o. Ọlọ́run bá yóò máa dúró tì yín o, yóò máa gbé yín ga o, yóò máa bá wa ṣe dáadáa fún yín o, yóò máa bá wa ṣe dáadáa fún yín. Bẹ́ẹ̀ ni bàbá wa Olóyè Sunday Igboho, Ọlọ́run ní faburú kàn yín, aburú ò ní kàn yín. À ń pètè rẹ̀ ní kọ̀rọ̀ ni, kò ní kàn yín. Wọ́n ń pètè rẹ̀ ní gbangba ni, kò ní kàn yín. Gbogbo àwọn tó lè máa ronú aburú náà lé lórí aburú náà, Ọlọ́run jẹ́ ó máa jẹ́ tiwọn. Àtolóyè Sunday Igboho àti Koko Zaria àti MC Olúọmọ, àwa la ní gbogbo wọn, àwa la ní gbogbo wọn. Ọlọ́run yóò máa bá wa dúró ti gbogbo wọn, yóò máa bá wa fi sọ rẹ̀ sọ gbogbo wọn. So torí ìdí eléyìí, Lagos rally, gbogbo ẹ̀yin brother wa, ẹ̀yin sisters wa, ẹ fọkàn balẹ̀. Ẹ ò kò sábúrú kankan tí ó ṣẹlẹ̀, ẹ ò kò sábúrú kankan tí ó ṣẹlẹ̀. So ó ti wà confirmed pé MC Olúọmọ kò lánìyàn àti da rally Èkó rú. Ó ti wà confirmed pé Koko Zaria kò lánìyàn àti da rally Èkó rú. Mo so ó sì ti wà confirmed pé gbogbo àwọn tí ń bẹ lábẹ́ wọn, ẹ o àfẹ́ tó bá jí àsáwọ̀ lọ́ máa sọ pé òun fẹ́ wá da rally Èkó rú. Tó bá sì gbámú ntójú ẹ̀ bá rí, òun náà ó fara mọ́. Ẹni tó bá jí àsáwọ̀ nínú wọn, tó bá lóun fẹ́ wá da rally Èkó rú, tó bá gbámú ntójú rẹ̀ bá rí, ó máa fara mọ́. Ṣùgbọ́n Alhaji MC Olúọmọ àti Koko Zaria, ẹ o so lábẹ́ ọ̀rọ̀ pé wọ́n à ní àti tí wọ́n gbọ́, tí wọ́n gbọ́ àti tí wọ́n sọ, ní táwọn gangan sọ, wọn à láníyàn àti da rally Èkó rú o. So ọmọ ìyá Yorùbá jọ ní gbogbo wa, kó má bàa dàrú, kó má bàa túká, kí nǹkan má bàa bàjẹ́ làwa ṣe sọ jáde. Wàláì, kó má bàa dàrú, kó má bàa bàjẹ́ la ṣe sọ jáde o, la ṣe sọ jáde o. A sì dúpẹ́ pé sísọ tá a sọ jáde, àkábàámọ̀. A rí pé àwọn tán bá láníyàn yẹn, wọ́n á ti sá lọ jìnnàjìnnà. Àwọn tán bá láníyàn aburú yẹn, èrò yẹn ó ti kú mọ́ wọn nínú. Àwọn tán bá láníyàn aburú yẹn, wàláhì, èròǹgbà wọn yẹn, àníyàn yẹn, ẹ ó ti dàrú mọ́ wọn lọ́wọ́, ó ti dàrú mọ́ wọn lọ́wọ́. Àbí tán bá ṣẹ̀ṣẹ̀ lọ ń rí, tán lọ rìplọ́ọ̀tì pé ọ̀nà wo la tún fẹ́ gbà lókù. Tán bá sì tún gbèrò míì láburú lórí Lagos rally tí àwọn gbogbo ọmọ Yorùbá fẹ́ ṣe lórí ilẹ̀ Yorùbá tuntun, ẹni tó bá tún láníyàn aburú bẹ́ẹ̀, ẹni tó bá láníyàn aburú bẹ́ẹ̀, mo nígbàgbọ́ pé Ọlọ́run ò ní fún un ṣe, àṣírí rẹ̀ ó tú, àṣírí rẹ̀ ó tú. Ẹni tó bá wá wá láti sọ fún òun fẹ́ wá ṣe ìkọlù sí àwọn tán bá wá agitate, tán wá béèrè fún Lagos rally, sẹ́ẹ̀ mọ̀ pé tójú rẹ̀ bá rí, yóò faramọ́, yóò faramọ́. Gbogbo àwọn tán agitate, olólùfẹ́ àlàáfíà ni wọn. Ẹ wo gbogbo òlù tí wọ́n ń lọ, kò síbi tán ti jà ń bẹ̀ o, kò síbi tán ti fa wàhálà ń bẹ̀ o. Wọ́n wá sọ́sùn, wọ́n lọ sí Èkìtì, wọ́n lọ sóńdó, àgbọ́ wàhálà kankan níbẹ̀ o. Wá ìtọ̀ wá jẹ́ pé Lagos rally máa mú wàhálà dání? Lagos rally àfẹ́kò nù ò mú wàhálà dání, gẹ́gẹ́ bí gbogbo rally yòókù ò ṣe mú wàhálà dání.
Mo sì ti nígbàgbọ́ pé ọ̀rọ̀ yìí ti kárí ayé. MC náà ti gbọ́, Koko Zaria ti gbọ́, gbogbo àwọn tán bá ń bẹ lábẹ́ wọn, mo mọ̀ pé wọ́n ti kìlọ̀ fún wọn ẹ o lórí pé ká má dàrú rẹ̀ wò, torí pé MC Olúọmọ Yorùbá ni, Koko Zaria Yorùbá ni, Olóyè Sunday Igboho Yorùbá ni, èmi tí mò ń sọ̀rọ̀ Yorùbá ni mí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi Yorùbá ni yín. Kí la wá fẹ́ máa bára wa jà sí? Kí la fẹ́ máa múra wa lọ́tà sí? Kí la máa bú èèyàn kan sí? Kí la bẹ̀ èèyàn kan ló kọjá sí? Àní ìdí rẹ̀ o. Ẹ dákun, ẹ jẹ́ àfọwọ́sowọ́papọ̀ gbogbo wa, àti Koko Zaria àti MC Olúọmọ àtúlẹ̀ Sunday Igboho, bàbá wa Gani Adams, gbogbo ẹ jẹ́ àfọwọ́sowọ́papọ̀. Àní ìdí àti máa takora wa. Àní táwa kan bá tiẹ̀ fẹ́ Yorùbá Nation, tẹ́yìn kan ò bá fẹ́, ìyẹn ò sọ pé káwọn tí ò fẹ́ yẹn kí wọ́n da tá à ń ṣerú. Ìyẹn ò sọ pé káwa náà tá a fẹ́ Yorùbá Nation, káwa náà máa borúkọ yín jẹ́, káwa náà máa ká máa lálàṣe yín. Ẹ oníkálukú ó dùn lórí ọwọ́ tọ́lọ́n bá ti padà gbógo fún àwọn oní Yorùbá Nation, kò ní ká má wọ ẹ̀kọ́ mẹ̀yìn náà, àtúnjọ ṣe, àtúnjọ darapọ̀, kódà àtúnjọ tó ilẹ̀ Yorùbá ni ní ọ̀nà tí yọ gbà tẹ́ ẹrú àtọmọ lọ́rùn. So látayébáyé ló ti já sí pé gbogbo wa ò lè láníyàn bákan náà, gbogbo wa a sì lè ní èròǹgbà kan náà, gbogbo wa a sì lè lọ síbì kan náà. Bó ṣe rí nìyẹn. So ẹ̀yin tẹ́ ẹ̀ sí ní láyìn Yorùbá Nation, àwa tá a wà níbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ sí ní láyìn Yorùbá Nation, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ má fi ìnira kan àwọn tán wà ní láyìn Yorùbá Nation. Àwa náà tá a wà ní láyìn Yorùbá Nation, mo fàsìkò yọrọ gbogbo àwọn akẹgbẹ́ wa yòókù, ẹ dákun, ẹ má jẹ́ ká fi ìnira kan àwọn tí ò sí ní láyìn Yorùbá Nation. Ẹ jẹ́ á ṣera wa lọ́kan, ẹ jẹ́ á dúró papọ̀. Oníkálukú lè wà lórí ọwọ́ rẹ̀ ẹ o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká múra wa lọ́tàá. Nígbà tá a bá múra wa lọ́tàá, tá a bá gba Yorùbá Nation yìí tán, kí la fẹ́ máa fi ṣera wa? Ojú wo la máa fi wúra wa? Bó láti máa bára wa ṣe? Bó láti máa ọmọ ìyá, àwọn ọmọ ìyá kan nínú ilé kan, wọn á máa wà ọmọ ìyá kan náà. So tẹ́nìkan máa ṣe APC, tẹ́nìkan máa ṣe PDP, tẹ́nìkan máa ṣe ANPP, ìyẹn ò ní ká mọ́ra wọn lọ́tàá. Ẹ tó lọ ń bá ní kó jẹ lọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, oore yẹn yóò kó wọnú ilé wọn, yóò wá padà kárí àwọn tó kù, yóò kárí wọn along. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Yorùbá Nation, tá a bá gbà tán, kò ní ká má kárí ẹ̀yin tó kù along, á kárí yín along, ìyẹn ò ní ká mú yín lọ́tà. Ṣùgbọ́n torí tí mo gbọ́ yẹn pé irú rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ yóò padà dá wàhálà tápá wa ò ní ká sílẹ̀, táwa máa bára wa jà, tá a máa sára wa ládàá. Sẹ́rù yẹn la wá fẹ́? Àwọn ọ̀fẹ́ kírù ẹ̀ ó ṣẹlẹ̀, káwọn ọmọ onímọ́tò, àwọn ọmọ MC àtàwọn àwa Yorùbá Nation ẹ o, káwá dojú ìjà kọra wa lẹ́kọ̀ọ́, káwá máa sára wa. Ìyẹn làwọn ọ̀fẹ́ kó ṣẹlẹ̀ lọ́jọ́ ń tètè pariwo síta. Àníyàn mi nìyẹn o. Wàláì lẹ́dí, wàláì àksámtùbíláì rọ́b àksámtùbíláì tààlà, wàláì lẹ́dí láìláìlá, àksámtùbíláì rọ́bùl káàbà, àksámtùbíláì rọ́bùl Qur'an. Wàláì mi ní àníyàn kankan tọ́jà ní aburú lábẹ́ rẹ̀ sí ẹnì kankan, ṣùgbọ́n.
Yẹn èèyàn kọ́kọ́ ní dictate ìgbésí ayé rẹ fún ọ. Kò sẹ́rí tó ní kí n má béèrè ẹ̀tọ́ mi. Àti ńlá wa àti ńrọ̀sọ́lá wa ulul amri minkum. Kì í sàwọn aláṣẹ alábòsí lọ́rọ̀ ní ká tẹ̀lé o. Kì í sàwọn aláṣẹ tí wọ́n ń fìyà jẹ mẹ̀kúnnù lọ́rọ̀. Àwọn aláṣẹ tọ́lọ́ ní ká tẹ̀lé, àwọn aláṣẹ tí ń ṣe dáadáa ni o, àwọn aláṣẹ tí kì í ṣàbòsí ni o, àwọn aláṣẹ tí kì í tẹ ẹ̀tọ́ mẹ̀kúnnù mọ́lẹ̀ ni o. Recently, ọmọ ọba Saudi ó gbé àwọn àgbésẹ̀ kan. Ṣé àwọn aráàlú ò dìde sáà protest? Àwọn ará Saudi protest, wọ́n dìde, wọ́n ní àṣẹ tó pa wọ́n nínú àwọn òdò sí. Wọ́n dìde tí wọ́n protest, àbí gbogbo àwọn aráàlú Saudi, àwọn ará Saudi protest, àwọn ará Saudi wọ́n protest. Kí wá ní ó máa wà nílùú tá a sọ tí táwọn ọmọ wa ti ń lọ kéwú, táwọn brothers wa ti ń lọ kéwú, táwọn àfáà wa ti ń lọ kéwú? Wọ́n protest láti béèrè ẹ̀tọ́ wọn níbẹ̀. Wọ́n protest against ọmọ ọba Saudi lórí ìgbésẹ̀ tó gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So kí wá lọ́ máa fà á táwa náà òfin ní access àti béèrè ẹ̀tọ́ wa? Kò sí Àlùkùránì, kò sì sí àdìs tó fi múlẹ̀ pé ká má béèrè ẹ̀tọ́ wa o. Mo tó ń tún sọ. Torí ìdí eléyìí, MC Olúọmọ, Koko Zaria, kódà mo tọrọ àforíjìn lórí ọ̀rọ̀ náà o, torí pé mo dúpẹ́ àtúnṣe ti wáyé lórí rẹ̀, àwọn èèyàn sì ti dìde àtúnṣe lórí rẹ̀. Mo tọrọ àforíjìn pé ẹ má bínú, Ọlọ́run ní báyìí ló kọjẹ́. MC Olúọmọ, Koko Zaria, Ọlọ́run ní báyìí ló kọjẹ́. Ẹ má bínú lórí ọ̀rọ̀ náà, ẹ má bínú lórí ọ̀rọ̀ náà. Mi ń kábàámọ̀ pé mo tọrọ àforíjìn lọ́wọ́ yín o. Tó bá jẹ́ pé àforíjìn mi yẹn ló máa mú àtúnṣe wá, torí pé àtúnṣe làwa ń wá, àtúnṣe làwa gbọ́dọ̀ wá. Tá a bá tó pé lópin ìgbà tá a ti rí di òkodoro, tá a sì ti rí pé MC Olúọmọ ó lóun kò sí níbi pé kò sí nínú àwọn tí wọ́n láwọn fẹ́ wá dàrú, Koko Zaria lọ́run lóun kí lóun fẹ́ gbà nù kó ń dara lé èkó rú. So kò sí tó burú nù káwa náà ní tó bá jẹ́ bẹ́ẹ̀ o, ká má bínú, torí pé ìfẹ́ là ń wá láàrin wọn. Àfi tó bá jẹ́ pé àwa ìfẹ́, a fẹ́ dúró lọ́dọ̀ ẹnìkan, a fẹ́ wá ojú rere ẹnìkan láàtọ́pà ní tọrọ àforíjìn. Àwọn ojú rere èèyàn kankan, a fẹ́ kífẹ́ ọjọba, àti fẹ́ káàbùrú ọ̀sẹ̀ nìkankan àti olóyè Sunday Igboho, MC Olúọmọ, Koko Zaria fi dá aburú yẹn nù, òun náà ní pé ká wí síta. A sì ti wí síta rèé, a rí i pé Ọlọ́run ó ti bẹ́sù wí. Àwọn tí wọ́n bá lérò ń gbà aburú yẹn, mo mọ̀ pé ọmọ akú mọ́ wọn nú, wọn à ní lè ṣe mọ́, wọn à sì lè ṣe mọ́. So torí ìdí eléyìí, MC Olúọmọ, Koko Zaria, lórí ọ̀rọ̀ yẹn, ẹ fi èdè náà, ẹ má kò sì ní da ọ̀rọ̀ yẹn rú. Ẹ ò ẹ dákun, ìfẹ́ la fẹ́ láàrin ara wa, ìfẹ́ la fẹ́ láàrin ara wa, láàrin àwa mùsùlùmí, àwa tá a jẹ́ àáfàá, a fẹ́ ìfẹ́ láàrin wa, láàrin ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀, a fẹ́ ìfẹ́ láàrin yín, láàrin àwa tá a jẹ́ aráàlú náà, a fẹ́ ìfẹ́. Àtolóyè Sunday Igboho àti MC Olúọmọ àti Koko Zaria, a fẹ́ ìfẹ́ láàrin gbogbo wọn. Tí wọn bá lọ síbì kan náà, tólóyè Sunday Igboho bá dúró lórí Yorùbá Nation, tẹ́ MC Olúọmọ àtàwọn yòókù náà dúró lórí pé àwọn ò ṣe Yorùbá Nation, kò sí tó burú. Ìyẹn ò ní ká bára wa jà, ìyẹn ò ní ká máa lépa ẹ̀mí ẹnìkan, ìyẹn ò sì ní káwa náà wá káwa máa gbógun tira wa, ìyẹn ò ní ká gbá àfẹ́ ká gbógun tira wa. Kó ní kálukú ó dúró lórí ọwọ́ rẹ̀, ká má fi ìnira kanra wa. Ìyẹn làwa ń wá, ìyẹn làwa ń fẹ́. Àwọn ò ṣetán láti dá wàhálà alẹ́ láàrin wọn o. Torí ìdí eléyìí ló jẹ́ kí n wá apologize lórí ọ̀rọ̀ yẹn. Kì í ṣe pé láti dá wàhálà alẹ́ láàrin wọn o. Àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ kiri, tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n tún fẹ́ máa dákún wàhálà yẹn ni o. Àwọn wà láti wá dá wàhálà alẹ́ láàrin wọn o. Àwa ń wá àtúnṣe pé àà tírú wàhálà yìí, ẹni tí ọ̀rọ̀ tá a gbọ́ yìí tó bá lọ ṣẹlẹ̀, wàhálà ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A máa para wa nígbà tán bá kọlu àwọn tán agitate nílùú Èkó, sáà ní máa para wa. Ọlọ́run dákun, Ọlọ́run ní faburú sí wa o, àbúrò ní.